Dot Care Services Limited, odòna Eléwé, Ìbàdàn làwà. Kí lẹ fẹ́, àwà fún yín lọ́jọ́kọ́jọ́, nígbàkúgbà, ẹ sọ fún wa. A máa kí ẹ fún.
Ariki Heritage Adult Care Services Limited is a subsidiary of Ariki Heritage Foundation, United Kingdom trained ni wọ́n. Gbogbo bọ́n ṣe ń ṣètọ́jú, ṣèkẹ́ ṣègẹ̀, ṣàmójútó ẹni bíi tàwọn òyìnbó. Wọ́n ń ṣe residential care services, short term care services, long term care services, living in care services, home health care, skilled nursing, personal care assistance, medication reminders, physical therapy, companionship services, respite, hospital care, rehabilitation services àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kẹ́ ẹ má ṣe wàhálà kankan mọ́. Tá a bá fẹ́ good care fúnra wa tàbí arúgbó wa, ká gbé iṣẹ́ yẹn fún wọn ní Àríkí Heritage Care Home. Wọ́n wà lódò ọ̀nà Eléwé, Oríta Challenge, Ìbàdàn. Tẹlifọ̀n 08133105985, 07082180217, tàbí kẹ́ ọ́fíìsì wọn ní London, +44 7309991805. Website arikiheritage.careservices.org.
Ẹ kú ìjókòó.
Yes, ma.
Èmi ni mo pè yín méjèèjì torí pé ẹ lálejò.
Again?
Yes. Ṣé wá rí àlejò yìí, ọmọlúàbí ni. Ẹ̀yin náà wojú ẹ̀, ẹ ti mọ̀ pé bí o bá ní bíbí rẹ̀ ò ṣe fowó rà, wọ́n bí ó dẹ̀ gbẹ̀kọ́ lẹ́nu kan ṣáà kí má bòkun lọ́lé lóró. Ẹ welcome ìyàwó ọkọ yín tuntun.
Ah, ìyàwó kẹta.
Lágbára Ọlọ́run. Ìwọ náà kí àwọn ìyáálé ẹ.
Ẹ kú ìjókòó ma, ẹ kú ìjókòó ma.
Ìyàwó tọkọ yín ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ ni, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mummy. Mi ì gbọ́ nǹkan tẹ́ sọ last, ìyàwó àbí kílẹ̀ pé?
Òkè, yọ òwú elépo tó wà létí ẹ̀, yọ dànù kó lè gbọ́ dáadáa. Ìyàwó kẹta.
Ìyàwó kẹta níta ni níta ẹ wà ìyálé mi, ẹ̀dẹ̀ ń wòran. Wọ́n gbéyàn dé, wọ́n ní pé ìyàwó kẹta ọ̀fẹ́ fẹ́ yàwó lé mi, ẹ̀dẹ̀ ń wò, ẹ̀dẹ̀ ń sọ́gẹ́ yẹn, ìyàwó kẹta lẹ́kàndé fẹ́fẹ́. Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀.
Jọ, ṣé kí n ta ló fà? Torí ó kọjú sí mi ń sìn, ó fẹ́ bẹ̀rẹ̀ sí máa yọ ọró lára tèmi. Ah, èmi náà ò jókòó létí mọ́lẹ̀. Bí mọ́mì ṣe gbé lulẹ̀ báyìí, gbogbo wa la jọ gbọ́, a dẹ̀ ti ká sára. Ah, mọ́mì, mọ́mì, mọ́mì.
Ìyàwó mi àtàtà.
For the mama care.
Èmi mà ní ẹ̀mí òkú méjì. Another one is counterfeit.
Ẹ ṣáà fẹ́ sọ léyìí, ẹ ṣáà fẹ́ sọ di àrélù mọ́ lọ.
Ah.
Ẹ fẹ́ sọ inú ilé ìdàrélù.
Wo ọba ń gbọ́ ilé aláriwo.
Bẹ́ẹ̀ ni.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Kí gbogbo Kí gbogbo ẹ̀fọ́ lójú Kó wá di yánpọnyánrin.
A ṣẹ̀ṣẹ̀ ń lẹ́yọ̀ bọ̀ lápò ní. Ẹ jẹ́ kó máa lo bẹ́ẹ̀. Kó máa lo bẹ́ẹ̀.
Mo bá series yẹn nígbà yẹn náà.
When love seems to feel like war, when love goes behind the door, kí ló tún fẹ́, kí ló tún wá? Ìfẹ́ gbọ́dọ̀ ládùn. Kí ló tún fẹ́, kí ló tún wá? Ìfẹ́ gbọ́dọ̀ ládùn. Àgbọ́yé, àsọyé kò fún mi lásìkò. Ó àgbọ́yé, àsọyé kò fún mi lásìkò.
So, babe. Hey,
Birthday girl. Can you do a 360? Wow. Beautiful.
Thank you.
Stunning.
Thank you.
Gorgeous.
Thank you.
Ó máa cause traffic tó pọ̀ lẹ́ni o.
I know, right?
Oh, wait.
Oh, sorry. Hello.
Hey, baby.
I'm okay.
Yeah, I'm to one time outside.
Okay. I'll join you soon.
I'll come get you now.
Okay, bye. Yes. I'll see you later, babes. Bye.
Bye. Hey, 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 Cause traffic o, make sure pé o cause traffic.
Okay.
It's your day, go paint it red, girl.
All right, my love.
Love should respect. It should be intimate. That's how it grows. Love should respect.
Ah, I don't know.
Intimate. That's how it grows. Kí ló tún fẹ́? Kí ló tún wá? Ìfẹ́ gbọ́dọ̀ ládùn.
Hey, baby, birthday girl. Yeah, báwo ni?
I'm okay.
You're looking so stunning.
Thank you.
Ṣé ọmọ mi ni ẹ́? Kò sígbà tí mo wá kí ẹ tójú òkè ń rọ̀. Come on in. Be careful, ibẹ̀ yẹn yọ. Sorry, we're gonna have a time of our life today. Mm? Oh yeah. Ah, umbrella yìí ti ya wèrè. You okay, baby?
I'm okay, thank you. So, where are you taking me?
Where am I taking you? Be calming down. Be calming down. Wọ́n ní ẹni tá à ń gbéyàwó bọ̀ kì í garùn.
Oh, right.
One thing is for sure. In your birthday, eh? Mo máa make sure that you have the time of your life. You know, like I'm mo the deep planning ni pé, you know, let me do something new for you, you know. I got you, baby.
Yeah, Kemi. So, kí ni àwọn itinerary mi for the day? Okay. That for 2 p.m. Right. Eléyìí ta ní pẹ̀lú Mr. Gbadegesin. Council ni, I won't be able to attend to that today because I have some important stuff to attend to that is private. Okay. Sonia Dollar, jẹ́ kó Sonia Dollar. All right. Yeah, thank you. Ibo ni Mọ́désọ́lá wá gbé fóònù sí?
Go, shawty, it's your birthday. Birthday girl. Yeah. Ọ̀rọ̀ a máa gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Babe, you know it's your birthday, and as the assistant birthday boy tí mo jẹ́, I just felt like, why not try something new, you know, something different from the usual mo sọ fún ẹnu mọ́tò. So I decided to bring you here.
What are we doing here?
Àmàlà joint.
So, Kórèdé, ó gbé mi wá sí Àmàlà joint ní ọjọ́ birthday mi.
Ẹ̀ náà, mo máa like ẹ ní now.
Ó rò pé mi máa like ẹ.
Okay, baby, wọ́n náà wò. Tó bá jẹ́ pé mo gbé lọ sí fine dining, kí ló wà lórí menu wọn tó ti jẹ rí?
Ẹ̀yin, kí ni nǹkan tó wà lámàlà joint tí mi ò jẹ rí? Ṣé àmàlà ni mi ò jẹ rí ni?
Ẹ ṣó ti jẹ àmàlà lọ́jọ́ birthday ẹ rí ni? Ní local setting báyìí. Think about it now.
Wow. You're so unserious.
Babe, sorry. Gbogbo nǹkan ni mo gbà. But using that word unserious, that's a very strong word to use. Because I decided to be very intentional. I'm a very adventurous person.
Oh, I see. I can see that. I'm not blind. Get me out of here.
That would have been. Babe. Why now?
Káàbọ̀.
Kò yẹ kó lè tó yìí o.
Akinyemi, right? Oh.
Ó sọ pé òun kọ́lẹ̀ látẹ̀kọ́, ó pick calls ẹ̀.
Ah, hold this for me. Mi ìfẹ́ gbé call ẹ̀mí tí Kóredé wà ní. Oh my God.
So, can we talk about your date? How did it go?
Well, it was a disaster. Ìbọn má ti kúrò nílé in the first place.
Uh-uh. You can't be serious.
Guess ibi tí bọ̀bọ̀ yìí gbé mi lọ.
Ibo?
Amala joint.
Ooh, very thoughtful. Uh-uh. Báwo ló ṣe mọ̀ pé o like àmàlà?
Okay. So torí pé mo like àmàlà ló ṣe decide láti gbé mi lọ sí àmàlà joint lọ́jọ́ birthday mi.
Yeah, ṣebí nǹkan téèyàn bá like lèèyàn máa ṣe fún yàn níjọ́ birthday ẹ̀.
Àwọn ti pààrọ̀ rẹ mọ́ mi lọ́wọ́. What do you mean?
I mean, the guy is a real man.
Oh, this is a real man. This is what real men do. Wo gbogbo gift yìí. Wo nǹkan tí Akínyẹlé get fún mi. Òun wá decide láti gbé mi lọ sí àmàlà joint. Kó sì ẹ̀ má wà rárá, kó kàn fi gift ránṣẹ́. Ṣé kò pay?
Òun náà ṣì máa ra gift fún ẹ now. And what's wrong with taking you out to a place tó jẹ́ pọ́n tí ń ta oúnjẹ tó like? Ó gbé ẹ jáde. Àwọn bọ̀dá tó send gift tiẹ̀ ńkọ́?
Sorry, excuse me. I have to take this. Hello.
Báwo ni?
Mo wà okay, ìwọ ńkọ́?
I'm fine too. And happy birthday once again.
Thank you.
You're welcome. Mo hope you enjoy, dear.
Báwo mo ṣe fẹ́ enjoy ẹ nígbà tó wàá gbé mi jáde?
Oh, má bínú. You know what? Work was so hectic today. Reason nìyẹn. I'm so sorry. Má bínú. Mo hope you like our gifts tí mo send sí ẹ.
Like? I love them. Ah, I love them. Thank you.
You're welcome.
Ah, ṣé o ti wà nílé ni?
I'm home. Mo wà nílé.
Ah, o ti yà wà nílé nìyẹn.
Yes, bẹ́ẹ̀ni, mo ti wà nílé already. Hello? Hello?
Ah, hello, mi. Actually, mo kàn ń rò nǹkan kan ni, mo ń rò pé bóyá ká ṣe dinner. What do you think?
Oh, dinner? Mi ò rò pé màá lè lọ fún dinner kankan mọ́ lálẹ́ yìí o. Yes, like I told you, work was hectic. You know what? Let's do it this way. Jẹ́ ká ṣe báyìí. Jẹ́ kí mi send owó sí ẹ. I'm gonna send you some money. Ìwọ àti ọ̀rẹ́ ẹ, ẹ̀yin lè gbéra yín jáde kẹ́ lọ fún dinner. You can make it a ladies' night out.
Are you for real? Thank you.
You're welcome. I'll do that right away.
All right, bye.
Bye. So?
This is what I'm talking about. Akinyemi is a real man. Nǹkan tí real man máa ṣe, òun ló fẹ́ ṣe yìí.
Kí ni?
À ń jáde.
Oh, date to initiate, because mo ń gbọ́ tó ń bẹ̀ ń pé kó wá gbé ẹ jáde. You actually initiated it.
Well, kò ráyè. Èmi àti ẹ̀kọ́, èmi àti ẹni.
Oh.
Ó ní òun máa send owó ká fi gbéra wa jáde. Ká lọ jẹ nǹkan tó wù wá. What's funny?
Wait, wait, wait. So you mean even after begging him, kò sì lè make out time láti wá gbé ẹ jáde?
Well, mi ò bẹ̀. And besides, Akinyemi is a very busy man. Ah, ó máa ń busy gan. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, àwọn tó máa ń busy bẹ́ẹ̀ yẹn, wọ́n really need time láti kàn máa jáde anyhow because he's busy making money. Money.
Even for your birthday that comes up once in a year, once in 365 days.
Girl, we can always go out. And guess what? Not some Amala joint.
Dúró, kí ni problem tó ní pẹ̀lú àmàlà joint? Kí ló ṣàmàlà joint? Òun jàmàlà nílé, òun like àmàlà. Tó bá ń jàmàlà báyìí, ọwọ́ mẹ́wàá ló máa fi jẹ́, ó máa máa pọ́n wọ́lá. And someone is just being real by taking you to such a place and then you have a problem with it. Why do you girls like fake guys?
On my birthday?
Kí ló ṣe?
No, that's unacceptable. Ah, God.
Àmàlà tó like tó ń jẹ ló wá ní problem pé yàn gbé azin. Kí tiẹ̀ ló kí ló ń oh gosh.
Girlfriend, listen. If I have to choose between Akinyemi and Korede, trust me, I'll choose Akinyemi 1 million times before I will even think of choosing Korede once.
I hope you're not missing it though, because trust me, that guy is an open book. Like, it's so much fun to be around. Because ọkùnrin tó lè wò pé òun fẹ́ gbóbìnrin lọ sámàlà join. The guy is just being real. Ṣo fẹ́ sọ pé owó tó máa fi gbé ẹ lọ sí fine dining ni ò sí ni? No, now the guy just wants to have, he wants something lasting. Kò fẹ́ flash nǹkan. He wants to be real. Kò fẹ́. You're not feeling me.
I get it. Let me just enjoy unboxing my gifts. Oh my God. Oh my God. Báwo náà ṣe máa ṣe ẹ náà? No, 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 no. Yéwándé.
Oh, set camera.
Mi ò need camera.
Darling.
Yes, babe.
Báwo ni?
Mm, okay.
Ìwọ.
Báwo ni?
I'm okay.
So, kí ni nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ kí n tó dé?
Ah, well, mi ò kúkú ṣe nǹkan kan bẹ́ẹ̀ yẹn náà. Mo kàn ń wo TV ní, ẹ ti sú mi gan sef.
Okay, that's fine.
So, what would you like?
How? What would I like? How?
Mo mean pé kí ló fẹ́ kí n fi ṣe ẹ́ lálejò.
Oh, that.
Yeah.
You know, anything. Hold on. Not anything. Kí ni ìwọ nílé kémi lè wọ kitchen kí n lọ dáná ká dẹ̀ jọ jẹun.
Why do you have to do that? Nígbà tá a lè order. Yes, now you don't need to stress yourself. Nǹkan kan order nǹkan tó bá fẹ́ ni.
That's not stress.
No, stress ni and kò dẹ̀ worth ẹ̀.
Okay.
Okay, so kí ni kí n order fún ẹ? I know you like loaded fries. Mo kò like loaded fries. Can get loaded fries, right?
Ìwọ ńkọ́?
Èmi wà okay, mo pé mi ò ń fi taratara jẹun bẹ́ẹ̀ yẹn.
I know.
Okay, so jẹ́ kí n kàn bẹ́ẹ̀ order ẹ̀. I believe tí n bá ti order in 30 minutes, ó máa débí. Mm?
Okay.
Kí ni, you've missed me, right?
How do you know?
You know what, jẹ́ kí n mú fóònù mi kí n lè bẹ̀ please order loaded fries.
Okay.
Eh?
Okay.
Baby.
Yes, baby.
I'm coming. She'll like it.
Yeah, it's beautiful.
Oh, nice. You like it, right?
Yeah.
Please sit up. Modesola.
Yes, baby.
I have thought about this for a very long time. And I have never been certain of anything more than this. I love you. And I want to build a life with you.
Oh.
Modesola.
Yes, baby.
Marry me.
Yes, I will marry you. Oh my God, this is beautiful.
It's expensive. Oh, baby. Yeah.
This is really beautiful.
I know.
Ìyàwó ìyàwó. Just like that. But then again, in this age and time, a bedroom proposal from a wealthy guy, no friends, no family, no loved ones. Who does that?
Well, my husband does. You know that he's a very private person. What can I do?
He is private. But are you a private person? I mean, it's not just about him. It's about both of you. And then proposal is more about obìnrin. Obìnrin gangan ló ní proposal now. Èèyàn tó bá fẹ́ fẹ́ ẹ, ó gbọ́dọ̀ mọ ìwà ẹ̀. And anybody tó bá close mọ́ ẹ máa mọ̀ pé you are very extra. So why is the guy just being very ordinary, zero effort, no energy, no good aura, like just like that? Òun like ẹ, but ṣé ìwọ like ẹ?
Girl, sincerely, I don't like it. You and I know that I loved a very loud proposal.
I thought as much.
But kí ni mo fẹ́ ṣe? Yeah, kí ni mo fẹ́ ṣe? Well, let's just move on from all those talks. Wedding plans ló kù báyìí.
Modesola.
Yeah?
Are you really sure you want to go ahead with this? For less?
It's not like that. I love him. I really do.
Modesola, I want you to see things from my point of view. Time yìí gangan lọkùnrin máa ń pamper obìnrin. This is the time tó jẹ́ pé ọkùnrin máa ń make effort, extra effort. Tí ó bá ń put up average effort báyìí, kí ló máa ṣẹlẹ̀ tẹ́ bá marry tán? Kí ló máa ṣẹlẹ̀ tẹ́ bá bẹ̀rẹ̀ sí máa bímọ? Kí ló máa ṣẹlẹ̀ when there are so many distractions? Don't you think you should take your time to think about this?
Yewande, Akinyemi is my ideal man. Ṣórí ìwọ tó jókòó síwájú mi tó ń sọ̀rọ̀ ẹ̀, èmi tí mo wà wájú ẹ̀, àwa méjèèjì náà níbi tá a kù sí. Kò sẹ́ni tó wà nílé ayé yìí tí kò níbi tó kù sí. Ibi tó ń kù sí nìyẹn. Èmi ni máa mọ bí mo ṣe máa manage ẹ̀. Hey, máa manage. I really love him.
You want to settle?
Yes.
If you're fine, I'm fine.
I'm fine.
Then I'm fine too.
Thank you. Thank you.
Modesola, mo mọ̀ pé mi perfect because nobody is. Àmọ́ mo fẹ́ kó mọ̀ kankan dájú o. But not a single day went by that I didn't love you. Not a single day went by that I didn't have your best interest at heart. Not a single day went by, Modesola, that I didn't care for you. What do I do? Sorry. Mo mọ̀ kó ti make up mind there, to get married to the guy. Ring the lọ́wọ́ ẹ̀. It's too late.
Well, are you done talking?
Modesola, I just felt it's imperative for me to come tell you how I feel about the whole thing. I'm not happy. You don't mean what do. Ẹ̀jẹ̀ ló ń flow ní veins mi now. Come on, what are you saying?
Mojísọ́lá, I really love you. I really do. From the bottom of my heart, I really do. Like, think about it. How does she make you feel? The thought of you spending the rest of your life with someone else and not me. Like, that is the most excruciating thing tí mi ò lè explain. It's unfathomable. Mi ò lè explain how. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́.
And do I look like somebody that care about how you feel? No. So please, if you don't have anything else to say, you can leave. You can take your leave.
Okay.
Okay.
Ìfẹ́ o, kò yẹ kó lè tó yìí o. Ìfẹ́ o.
Àwọn ọkùnrin kan tẹ̀ máa ń bílẹ̀ pé téèyàn bá fi wọ́n sílẹ̀ torí wọn ò lówó, téèyàn wá lọ fẹ́ni tó lówó, ìyá máa jẹ yẹn. Ọ̀ kàmà níbo? Bóyá ló mọ̀, máa fẹ́, I'll be happy, I'll have my children, I'll be happy for life. Excuse me.
Mi ò kí ṣẹ́rù ìfẹ́, kò gbé mi bí ẹyin. Fún mi ládùn ìfẹ́, mo fẹ́ máa dùn ìfẹ́. Mi ò kí ṣẹ́rù ìfẹ́, kò gbé mi bí ẹyin. Love should respect, it should be intimate.
Darling.
That's
Baby.
Kí ló ń ṣe?
Mo wá arrange àwọn nǹkan mi ni.
Wọ́n arrange àwọn nǹkan ẹ̀.
Yeah.
Ẹ dẹ́ wá dé lọ arrange ẹ̀ sí yàrá ẹ̀.
How do you mean? Yàrá mi, how?
Yeah, wàá lọ arrange àwọn kìíní sí yàrá ẹ̀. This is my own room.
What do you mean by that? I don't understand. Make me understand. This is your own room. How?
Oh, nǹkan tí mò ń sọ ni pé you can take this to your room while you leave my room like this. You don't have to arrange all this skincare, whatever.
Hold on.
Sínú yàrá mi ń bí.
Hold on. Are you saying we're going to be using separate rooms?
Of course. Babe, ó yẹ kó mọ̀ náà. Okay, now look at it. Bí lè ṣe tóbi tó. This is a five-bedroom duplex. Yàrá kan lélẹ̀. We have four other rooms empty. Tí ò séyàn kankan bẹ́ẹ̀. So o lè lọ occupy ìkan nínú àwọn yàrá yẹn now.
Akin, nǹkan tó ń sọ fún mi sì ni wípé èmi àti ẹ̀ ò ní jọ máa sùn sínú yàrá kan náà.
Ah, èwo ni èmi àti oníjọ máa sùn sí yàrá kan náà tó sọ? Okay, I get it. You don't want. Okay. Tó wáyé pé yàrá ìlú like, ìwọ lè dúró sí yàrá ẹ̀, kémi lọ mú yàrá mi. Sí, nǹkan tí ò yẹ ni pé ṣorí ó máa ní bóńkálukú ṣe máa ń fẹ́ kí yàrá ẹ̀ rí. Ọkùnrin lèmi, ó ní bá ṣe máa ń fẹ́ kí yàrá wa rí. Bó obìnrin ni wọ́, ìwọ náà wò nǹkan sìn, ó bẹ̀rẹ̀ sí arrange àwọn nǹkan sí orí bí àwọn nǹkan skin care, which is something that me I'm not cool with, because oh, báwo ni yàrá mi ṣe máa máa look girly? It's not nice. I'm a man. You understand? Nǹkan tó bá jẹ́ nǹkan obìnrin, jẹ́ ká mọ̀ pé tóbìnrin. Nǹkan tó bá jẹ́ pé nǹkan ọkùnrin, jẹ́ ká mọ̀ tó ọkùnrin. Okay, you know what? You want this room, right? May I can move to another room. Mọ́désọ́lá, ó dà pé nǹkan tí mo ń sọ yìí, nǹkan tí èmi ń sọ ni pé yàrá yìí yàrá tèmi ni, ìwọ lè mú yàrá mi. We have four other rooms here. Tó bá dẹ̀ fi pé eléyìí ló wà òkè pẹ̀lú, èmi lè move to another room. So gbogbo kí ni yóò lè tó bẹ́ẹ̀ yẹn náà? We don't have to sleep in the same room. See, àwọn parents wa gan, they don't sleep in the same room.
Akin, they are our parents, not us.
Ọ̀rẹ́ ti yé mi. Nítorí pé mo ṣe ń sọ fún ẹ ló jẹ́ kó ṣe máa feel bákan. I believe with time, ìwọ náà máa like ẹ.
Yeah, because kò ní sí reason fún ẹnì kankan láti máa disturb ara wọn, oníkálukú máa ní privacy títí ẹ̀. So kí ni o decide lé lórí? Should, I mean, will you stay here or you move to another room? You don't want to stay here, right? Okay, má worry, má bẹ́ẹ̀ decide yàrá tí o lè wà. Má bẹ́ẹ̀ o get, èmi máa bẹ́ẹ̀ lọ arrange sí àwọn yàrá bí tí ó bá fẹ́ kó wọn sí.
Kífẹ́ tó dúró, ẹ bèrè lọ́wọ́ ọkọ àti aya. Kífẹ́ tó dúró, ẹ bèrè lọ́wọ́ ọkọ àti aya. Ìfẹ́ ò gbà gidi ọ̀.
Babe?
Ah, my love.
Ìfẹ́ ò gbà gidi
O ti jí?
Yeah, mo ti jí. But kí ló tó ń dáná?
Ohun tí mò ń dáná bíi ti báwo, ṣe bí breakfast ni mo ní kí n sáré sè.
Oh, okay.
Yeah.
Eh, jẹ́ kí n assist ẹ then.
Oh, no, assist mi bíi ti báwo, má worry. Ah, ṣe bí mo sí
Tó ń dáná.
Ẹ mo ń dáná náà.
Tó dẹ̀ ń lọ síbi iṣẹ́ láàárọ̀ ẹ̀.
Babe, ìṣẹ́jú mélòó ló ń jẹ máa fi jiná? Ṣe bí breakfast ni? Má worry, ṣáà ra Fèmí lẹ́ọ̀bá ìkanra máa sin nǹkan tí mò ń sè. You know I like to have it my own way.
Okay.
Besides, ó ti bà plan mi jẹ́.
Eh, what plan was that?
Nǹkan tí plan mi tẹ́lẹ̀ ni pé I wanted to come serve you in bed. Yeah.
Really? Okay, kò bàjẹ́ náà, ó bà ní. Ó ṣe jẹ́ kí mi padà sínú yàrá. Máa lọ pretend bí pé mo ṣe ń sùn. Wàá dẹ̀ gbóúnjẹ wá fún mi. Breakfast in bed.
Wo kò lè make sense mọ́ jọ. Because kò ní jọjúmọ́ Because surprise is when you don't even know I was surprised.
Ó bá make sense.
Ó yá, jẹ́ kí n tètè parí nǹkan tí mò ń ṣe.
Okay, my love. All right.
But you're not pretending. I'll just serve you proper.
Okay.
Yeah. Babe, o tí sùn ni?
Sùn bíi ti báwo? Ìgbà tó sí lẹ́gbẹ̀ẹ́ mi, báwo ni mo ṣe fẹ́ sùn?
Darling, you know what? Ìwọ máa lọ sínú yàrá ẹ̀. Tí n bá parí pẹ̀lú report yìí, màá wá bá ẹ nínú yàrá ẹ̀.
Ah, no. Bóyá kí n máa lọ sí yàrá ẹ̀.
Mm-mm, no. Yàrá ọ̀dọ̀ ẹni kó máa lọ. I'll come and meet you in your room after this, when I'm done with this report.
Okay, tó bá sọ bẹ́ẹ̀.
Yeah. No, no.
All right. Má pẹ́ o. I'll be waiting.
Okay, I'm coming. Babe. Kí ló ṣe ẹ́? What's going on?
Why did you say you were coming to my room last night, but you never showed up?
Oh, that. Má bínú. Ṣorí by the time tí màá fi ṣetán lálẹ́ àná pẹ̀lú kíni report yẹn, ó ti rẹ̀ mí. In fact, mo struggle dénú yàrá mi ni. Ó dẹ̀ mọ̀ pé mo fẹ́ wá sí yàrá ẹ̀ náà lílé nǹkan tí ó fẹ́ wá ṣe ń bẹ̀ iṣẹ́ agbára ni. But not to worry, I will make it up to you.
Ta ló sọ bẹ́ẹ̀?
Look at wa fajú o.
Ṣé kò tó nítorí ni?
Tí má ti dé lálẹ́, má fún nǹkan. Má kàn. Ṣé wọ́n enjoy ara ẹ̀?
If there's any word, I mean any other word tí mo lè lò láti fi qualify nǹkan tó ṣẹlẹ̀ yìí, enjoy is an understatement.
Okay, nice. Ah, yeah, a jẹ́ pé ó dàárọ̀ nìyẹn.
Ó dàárọ̀ bíi ti báwo?
Ah, mo ń lọ sínú yàrá mi ni.
Mi ò understand. Ó ń lọ sínú yàrá ẹ̀, kí ló dé?
Kí ló débi tí báwo?
Akínyẹmí, jọ, ṣé yàrá mi máa ń dẹ́rù bà ẹ́ ni? Because I don't understand.
You don't understand what, babe? Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ó yẹ kó mọ̀ pé mi ò lè sùn síbí now. Besides, mo níṣẹ́ tí mo fẹ́ attend sí.
Eh, tó bá níṣẹ́ tó fẹ́ attend sí, you go into your room, do whatever you want to do and come back here. Wọ́n dé sùn síbí. Okay, tell me. Ṣé wọ́n ní pé kó má sùn sí yàrá mi ni? Àbí ṣé make it make sense. Make me understand. What's going on? See, I do not understand you. As a matter of fact, there's so many things that I do not freaking understand about you.
Babe. Babe, ní sùúrù now. Okay, try pé nǹkan tó fẹ́ nìyẹn. I'll sleep here tonight. Mọ́désọ́lá, ṣé bí mo ṣe sọ́nsìn pé mo máa sùn síbí báyìí lálẹ́, so kí ló dé tí o wá kọ̀yìn sí mi tó dẹ̀ tó ń pòṣe? Stop now. Ah, don't ṣe o dey stop. Mọ nǹkan tó ń ṣe ẹ́. Wàá sọ pé ilé tó ṣe ò tí ì tó, ìyẹn tó ṣe ò tí ì tó ni.
Stop it.
Mo fẹ́ gbà sí àbí?
Kí ló mean?
So, Mr. Akin, result test àṣẹ ti jáde. So, I dey realize pé malaria kọ́ ní nǹkan tó ń ṣe ìyàwó yín. Ọmọ ni.
Oh, you mean my wife is pregnant?
Yes, she's pregnant.
Modesola, Modesola, baby.
Congratulations.
Thank you.
Congratulations.
Thank you so much. Thank you so much, Dr. Jare. Thank you so much. Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
Congratulations. So, ẹ má jẹ́ kó pẹ́ tẹ́ fi máa wá register wọn fún antenatal lọ́dọ̀ wa. Àbí ibi bẹ́ẹ̀ kọ́ lè ti fẹ́ ṣe antenatal fún wa?
Ọ̀dọ̀ yín náà ni.
And again, ẹ má jẹ́ kó ṣe wàhálà.
Ah, wàhálà kẹ̀.
So, ẹ mọ̀ pé early stage tó wà yìí, wọ́n ní láti take things easy.
Kò lè ṣe wàhálà. Why tó ṣe
Madam, ẹ̀yin náà ẹ kẹ́ take care easy, ṣe gbọ́.
Ah, but the reason for láti stress ara ẹ̀ nígbà tá a lè hire àwọn èèyàn to run errands for us. So.
Good. Congratulations once again. Congrats.
I want it all. Ìfẹ́ o. Fún mi ládùn ìfẹ́. Mo fẹ́ máa dùn ìfẹ́. Mi ò kí ṣẹ́rù ìfẹ́. Kò gbé mi bí ẹyin.
Hey, baby.
Hello there. Báwo ni?
I'm okay. Ìwọ ńkọ́?
I'm fine too.
Báwo ni iṣẹ́?
Work has been good. As a matter of fact, mo ṣe ń round up ni.
Oh, really? Well, I can't wait to have you around.
Okay, me too.
So, kí ló máa jẹ fún dinner?
Ọmọ kan, bóyá tí n bá dé náà.
Oh, o fẹ́ ronú sí, right?
Baby, àní tí n bá dé.
Okay. I can't wait to see you.
All right, mi ò ní pẹ́.
All right, my love. I love you.
And I love you too, baby.
Àgbáyé, àsọyé kò fún mi lásìkò. Àgbáyé, àsọyé kò fún mi lásìkò. Ìfẹ́ o, kò yẹ kó lè tó yìí o. Ìfẹ́ o, ìfẹ́ o, kò yẹ kó lè tó yìí o. Ìfẹ́ o, give me all, I want it all. Ìfẹ́ o, ìfẹ́ o, kò yẹ kó lè tó yìí o. Ìfẹ́ o, give me all, I want it all. Ìfẹ́ o, kò yẹ kó lè tó yìí o. Kò yẹ kó lè tó yìí o.
Baby, mo dẹ̀ pé ò gbé call.
Ah, wo reason tí mi ò ṣe gbé ni pé mo ti ń bọ̀ wálé already. Mo wọ́n pé kò ní mí nì.
Okay.
Yeah.
Ah, what is this?
Oh, oúnjẹ. I got coconut rice and some chicken.
For yourself?
Mm-mm. For us now.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ bí ti báwo?
Baby, mo béèrè lọ́wọ́ ẹ severally pé kí ni nǹkan tó fẹ́ jẹ. Ó sọ fún mi pé wàá máa ronú sí i. Only for you to go out there and get yourself. What is this?
Baby, mo ti máa ń sọ fún ẹ pé mi ò fẹ́ fún stress. You don't need to stress yourself, especially in this your condition.
What condition? I am not stressing myself. You're my husband. I'm your wife. I want to cook for you. I want to do something for you. It's either you're buying food outside or you're in the kitchen cooking by yourself.
See, it's not a big deal. Yeah. As a matter of fact, you should be thankful pé mi ò fẹ́ máa stress ẹ.
O fẹ́ máa stress me.
Yeah.
You're not stressing me. I've told you this over and over again. You're not stressing me. I want to cook for you. I want to do something for you.
Well, this is every woman's dream, you know.
I am not every woman. I am not. And you know what? You're not eating this food. We are not eating this food. And that is fine now. I'm going to go into the kitchen, cook for us, and you must eat it.
Modesola, darling, babe.
Eat. How is it? Do you like it?
Go back.
Thank you. Yewande, let me call you back, please. Mo ní láti ṣàwọn kọ̀kọ̀.
Modesola.
Yes, babe.
Why did you máa lo brush mi?
Why tí mi ò lè lo brush ẹ? Mo wà nínú yàrá ẹ and I needed to brush.
Àwọn ọgbọ́n kan tó ń sọ, that's dirty. Ó wà nínú yàrá mi and you needed to brush. Why? Don't you have your own brush?
Wá Akínyẹmí, kò sí big deal nínú kinní náà.
Ah, kí ni kò sí big deal wà ń bẹ̀? Big deal tó le jù ó wà ń bẹ̀. Ah ah, brush èèyàn. Torí ẹ̀ ni mo ṣe ra àwọn brushes tuntun sínú ilé yìí. Ipò tó bá need brush o, wà á lè mú kan náà ẹ̀. Tó bá mọ̀ pọ̀ fẹ́ lo títí ẹ̀ and you're using my own personal brush. And it's my personal stuff now.
Ah, Akínyẹmí, ó ṣáà máa ń kiss mi.
Mo ṣáà máa ń kiss ẹ. Ìyẹn yàtọ̀. Tí mo bá fẹ́ kiss ẹ, mo ti prepare mind mi pé okay, mo fẹ́ kiss. I must have sprayed my mouth or something against all kind of germs.
So tó bá fẹ́ kiss èmi, o máa spray ẹnu ẹ against all kind of germs. Akin. Ah ah. Really?
Oh, yes, really, really, really. Mo ń sọ fún ẹ pé ìwà tó ìwà dẹ̀tí ni. Báwo ló ṣe máa lo brush èèyàn? Náà ìgbà tó ń lo gan kò máa ṣe é lára bákan. O sọ pé tó epo sun yàrá mi ló ṣe mú brush mi, ó dẹ̀ lò ó. Kò dẹ̀ ṣe é bákan lẹ́nu.
Well, o máa ń kiss me.
Má sọ pé mo máa ń kiss.
You make love to me.
Forget about that.
So,
I'm not talking about that here. See, Modesola, please, mo fẹ́ warn ẹni. Jọ, àwọn nǹkan tó bá jẹ́ personal stuff mi, let them be personal.
Why are you always personalizing everything?
Báwo ni mo ṣe ní personalize everything? Ah, kí ni nǹkan tó ṣẹlẹ̀ náà? Tí bá sọ fún ẹ pé báyìí ni mo ṣe fẹ́ nǹkan mi, bá mi ṣe bẹ́ẹ̀. Ibi tí má fi nǹkan mi sí ni kò bá mi fi sí, nǹkan bá ní kò rìn sí ni kò rìn sí. Why would you be using my ah ah ah? Kò dẹ̀ ṣe é bákan.
Ṣé o kì í kiss me?
Ṣé mi ò kí ń kiss ẹni kí ni?
Ṣé o kì í make love?
No, ìwà dirty ní gbogbo yẹn náà. Ah, that's dirty. Ah, kí èèyàn wá kó máa lo brush èèyàn.
Akínyẹmí. What is wrong with this man?
Kí ni big deal nu pé mo lo brush ọkọ mi? Òun kiss mi, mò ń kiss ẹ. Ṣé brush táwa fi jọ ń gbo ẹnu òun ló wá fa problem báyìí? Ṣé mi ti ṣe mistake báyìí? Akínyẹmí. Wándé, ó dàbí pé o ò mọ̀ pé nǹkan tó ń pa mí lẹ́kún òun ni wọ́n fi ń ṣe ẹ̀rín rìn yìí.
Ọkọ ẹ sọ pé òun oúnjẹ sí oúnjẹ ò dùn nìyẹn.
Èmi ò mọ oúnjẹ sè lẹ́nu ẹ̀. Tóun bá tiẹ̀ sọ bẹ́ẹ̀, ṣó yẹ kí wọn náà máa sọ nǹkan tó ń sọ yìí? Ṣé ò kí ń jẹ oúnjẹ mi?
Èmi máa ń jẹ. Bóyá torí pé mi ò ní taste. Ẹ ọmọ pọ́kọ ẹ ní taste gan. A very high taste. Bóyá o dẹ̀ mú oúnjẹ sè tẹ́lẹ̀ tó mú oúnjẹ sè mọ́. Wo wàhálà wà tọkọ, you guys are too dramatic.
Wow. Okay. Let's leave that aside. Let's talk about toothbrush. Babes, mi ò lè lo toothbrush ọkọ mi. Yes, tí n bá lo towel ẹ̀, kò ní lò mọ́. Hey, tí n bá tún wá wọ boxers ẹ̀ báyìí, kò ní wọ boxers ẹ̀ mọ́ rárá. Ṣó lè believe pé separate rooms lèmi àtọkọ mi ń lò? Yes! Ó máa ní òun ò lè bá obìnrin gbénu yàrá kan náà. Hey.
People are different. Yeah. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá and people have their preferences. Èmi náà bí mo ṣe wáyé, mi lè sọ pé torí mò ń love èèyàn kan àbí èèyàn kan ń love me kájọ máa lo toothbrush, no, towel, no.
Really?
But then boxers, separate rooms, aṣọ. Ká má parọ́, extremist lọkọ ẹ. No, it's just too much.
Now you're talking.
I'm not talking. I am not talking. Yes, because ọkọ ẹ ò jẹ̀bi ẹ o. You saw it. You saw the signs. As in ó rí báyìí, red ni. Red flag. Kí ni mo ń sọ? It was actually a banner. Banner as in gàdàgbà gàdàgbà báyìí ní káyọ̀ ò pretend fún ẹ. Àmọ́ àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n máa ṣe bákan bákan tẹ́lẹ̀, wọ́n á change ọwọ́. But this guy was very open. He was an open book. Ìwọ lórí tó sọ pé ẹ o máa tẹ́rí sí, ó dẹ̀ tẹ́rí sí tán, now you're complaining. Bí mo ṣe ń rí, ìwọ ló fẹ́ máa fara ní o. Yeah, I'm not joking. O ti ń fẹ́ máa nag because you saw it, the signs were there.
Hey, but one day we're married now. We're supposed to be one. Which one is we're supposed to be? We are one.
Girlfriend, you saw the signs. Signs yẹn were very obvious. It was red, red flag. In fact, banner ni. You saw it, but you chose to. You chose to now. You see, once we're married. Ṣé o expect pé o máa wá change ẹ̀ nígbà tó ti marry ẹ̀ ni? Oh, yóò yẹn ò ṣe o, because ó fara ẹ̀ hàn pé kì í ṣe pé ó deceive ẹ̀. There are actually a lot of guys tó yẹ pé wọ́n máa kọ́kọ́ deceive ẹ̀, wọ́n ní fi wá hàn. But in this guy's case, ó fi ara ẹ̀ hàn ẹ̀ tán, you saw him, ó dẹ̀ ti orí bọ̀. Now you want to change him. A full grown man. Nǹkan tí wọ́n fi kọ́ láti ilé ẹ̀, love tí ò ní láti receive, ìwọ ló wá fẹ́ bend ẹ̀, ló fẹ́ máa form ẹ̀. Ṣé fẹ́ kí n sòótọ́ fún ẹ? Gbogbo pé o fẹ́ máa mold èèyàn to your taste yẹn, fi gbogbo concentration sórí ọmọ tó máa bí. Ọmọ èèyàn nìkan lèèyàn lè tọ́, o ò lè tọ́kọ ẹ o. No, ìwọ kọ́ ló máa train ọkọ ẹ. That's who he is. Má dẹ̀ fara ní jọ, má fẹ́ jọ wẹ́wẹ́ pa. You saw the signs, the signs were there, for better for worse. O ti tẹ́rí sí. Your friend can't go out. Let's toast.
To what?
To together forever. Nílé ọkọ ẹ. Because girlfriend, I warned you now. I warned you.
Ta ló sọ bẹ́ẹ̀? No now, your food tastes nice.
Are you sure?
Ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? I am very sure.
But why is it that you don't allow me cook? It's either you're buying food or you're in the kitchen cooking all by yourself.
Baby, you see this idea of I always want to cook, I always want to be in the kitchen. Gbogbo yẹn ti lọ, ó ti kọjá. Ṣorí century tá a wà yìí, you don't need to stress yourself when you can pay someone or people to go through that stress on your behalf. And that's the kind of life I want to be living.
Eh.
Yes.
Okay. Why tí mi ò kí ń lè lo brush ẹ?
Babe, ṣorí ọ̀rọ̀ brush yẹn, it's a personal item.
Ó kàn dàbí kí èèyàn máa sọ pé èèyàn fẹ́ wọ pant èèyàn àbí boxers èèyàn. It's just like n sọ pé mo fẹ́ wọ pant ẹ̀ ń sìn. So make sense? Kò make sense now.
Okay, that reminds me. Why is it that tí n bá ti wọ boxers ẹ̀, o kì í wọ̀ mọ́?
Oh, darling.
Answer me.
You see, Shuri, me, I'm of this opinion that personal things should remain personal. That's it.
Hmm?
Yes.
But Akinyemi, why are you talking like this? Why are you personalizing your stuff? Whatever belongs to you belongs to me. Okay? Uh-uh. Why do you go about personalizing things in our marriage? Àtijọ́ fẹ́ra wa, we are one. Torí wọ ibi tó tiẹ̀ dé dúró yìí, ọ̀rẹ́ ò fẹ́ yé mi mọ́ o. Maybe you don't love me anymore.
Why would you say that? What do you mean I don't love you? Of course I love you so much.
Are you sure?
Oh, baby, I go lie for you.
Mm. Are you very sure?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Are you okay? Are you okay?
Ah, My back, my back, my back.
Huh? Sorry. Hello? Sorry, sorry.
Hold it, hold it, hold it, hold it.
No.
Oh, leave it, leave it, leave it, leave it, leave it.
Sorry.
Ah!
Sorry, wait, I think it's time. But I put time to do. No. Ibo ni kí mọ́tò mi wà? Wait, wait, wait. Just kọ̀kọ̀ wà bó ṣe wà yẹn, jẹ́ kí n sáré lọ get kí mọ́tò mi.
Yeah! Ah, Akínyẹmí! Ah!
Yes. Jẹ́ kí Mọ́désọ́lá bí láyọ̀. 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 Jẹ́ kí Mọ́désọ́lá bí láyọ̀.
Yeah, Mr. Akin. Congratulations. Ìyàwó yín ti bímọ.
Oh, thank you so much. Thank you so much. Ọmọ yẹn ti bímọ.
Yes.
Ìyàwó mi ti bímọ. Ẹ ṣé gan ni. Ọkùnrin lóbi àbóbìnrin?
Obìnrin.
Ah, doctor, doctor, ẹ ṣé gan ni. I'm so happy. Ṣé mo lè lọ rí?
No, àwọn nọ́ọ̀sì ṣì ń clean. So, ẹ máa rí wọn later.
Okay.
Congratulations once again.
Thank you.
Yeah,
Thank you. Thank you so much. Thank you. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. So I'm gonna be a father. I mean, I'm a father already. I'm a father already. What am I even saying? I'm a father.
Ó tiẹ̀ ti padà sùn. Ah. Ṣé gbogbo òjò tó ń rọ̀ yìí náà, ṣé Akínyẹmí máa sọ pé òun ò gbọ́n pọ́mọdé yìí ń ké ni? Àbí kí ni gbogbo eléyìí báyìí? Ṣé fẹ́ fi wàhálà pa mí ni? Jẹ́ kọ́kọ́ gbélé lọ kíchìn.
Yes, ma'am.
Ṣé o gbọ́ bọ́mọ ẹ ṣe ń ké ní gbogbo òru mọ́jú ni? In fact, mi ò lè sùn tílẹ̀ fi mú. Ah.
Mo gbọ́.
O gbọ́?
Yeah, mo gbọ́ tó ń ké lóru, mo ṣáà ń gbọ́ ohun ẹ̀kún ẹ̀ bákan bákan.
O dẹ̀ feel pé kò yẹ kó wá yọjú sí wa. At least kó tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan.
Ah, kí n wá yọjú sí yín bíi ti báwo? Would that have stopped her from crying? Nígbà tí ìwọ tó jẹ́ ìyá ẹ̀ gan tó wà lẹ́gbẹ̀ẹ́ tó rí nǹkan kan ṣe sí. Yes now. Ah, àbí? Ṣé o mọ̀ pé duty ẹ ni? It's your duty to take care of her. It's not my duty. Àbí ṣé mi ni màá ṣe máa Put ọmọ to sleep nìyẹn. I can't rock her to sleep. Ìwọ ni ìyá ẹ̀, so ìwọ ló yẹ kó ṣe gbogbo àwọn ọkùnrin yẹn. You are meant to take care of her.
Wow.
Yes, now. No. Ń kúrò ń gbọ́ ẹkún yẹn bákan bákan bọ̀. Ńlá ń fẹ́ ṣe sí i. Kò sí náà, àti pé àwọn ọmọ kéékèèké kò sí nǹkan tó kì í dánwò. Real estate tó wà yẹn, toddler, nǹkan máa come up with unnecessary drama. And since tí wọ́n tó jẹ́ ẹ̀jẹ̀ yẹn ti wà ń bẹ̀, obìnrin ló mọ bó ṣe máa ń handle irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ìfẹ́ tó dúró. Ẹ bèrè lọ́wọ́ ọkọ àti aya. Kífẹ́ tó dúró. Ẹ bèrè lọ́wọ́ ọkọ àti aya. Ìfẹ́ ò gbà gidi ọ̀. Ìfẹ́ ò gbà gidi rárá. Oh, ìfẹ́ ò gbà gidi ọ̀. Ìfẹ́ ò gbà gidi rárá. Oh. Fọwọ́ fún mi.
Modesola. Modesola, ìwọ ni mo ń bá sọ̀rọ̀. I am your husband.
You don't behave like one, do you?
I don't behave like a husband.
You don't. Akinyemi, you are very, very, very difficult to love. Lára gbogbo àwọn ọkùnrin tí mò ń kó kiri ń gbà yẹn, kí ni reason tí mo ṣe choose ẹ̀ gan? Sometimes mo máa regret pé ìwọ ni mo end up pẹ̀lú.
Oh.
Yes, I chose you over others, but look at you today.
Maybe you should go back to them.
What did you say?
Ó gbọ́ mi. Ó fi òwú ẹlẹ́kùn sétí, o gbọ́ nǹkan tí mo sọ dáadáa. Bóyá kó padà lọ sọ́dọ̀ wọn because ọ̀rọ̀ ọ̀fẹ́ yé mi mọ́. Kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? You live in a beautiful house. You drive the best car. Country tó bá wù ẹ́ ló máa travel fún vacation. So what else do you want from me?
Akinyemi, I am not happy. Can't you see? I am not happy. Má ṣe lè, má ṣe yẹn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Ẹ why tí mo máa lọ́kọ tẹ́mi àtọkọ mi oníjọ́ máa sùn sínú yàrá kan náà? Why?
Do we have to live in the same room? No, kí ni reason tá a ṣe gbúdọ̀ máa sùn sínú yàrá kan náà? Mo bí ẹni. I'm not from the gutter. Tó pé gutter ló ti jáde, tó pé ní yàrá kan lẹ́ ń sùn sí. Wọ́n ò train èmi bẹ́ẹ̀.
Èmi?
Yes, ìwọ.
No problems. If this is how you want to play your game, then I am done with this marriage.
Oh, I have been expecting that. Mo mọ̀ pé o ṣì máa lọ síbẹ̀. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, no problem. Ṣé bó ti sọ? Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló kún ọwọ́ ẹ̀ tẹ́lẹ̀. Ó kàn decide láti settle down pẹ̀lú mi. So go to them. Yes, you can go to them.
Okay. It's okay. But I am not leaving this house without my child.
Lọ́mọ tó gbé wá láti lè yín gbà tó ń bọ̀ àbí? Tó bá bí ẹ dà, kó gbé ọmọ kúrò nílé yìí. You are not leaving this house with my child. Yes, really.
Excuse me.
I'm the man here. Èmi mo nílé mi.
Kí ló tún fẹ́? Kí ló tún wá?
Àgbọ́yé, àsọyé kò fún mi lásìkò. Ó àgbọ́yé, àsọyé kò fún mi lásìkò. Ìfẹ́ o, kò yẹ kó lè tó yìí o. Ìfẹ́ o, give me all, I want it all. Ìfẹ́ o.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Fún mi ládùn
Ọmọ yẹn kọ́, ọkọ yẹn kọ́. Ah, ibo ló ti ń lọ, ibo ló ń bọ̀?
Mi ò kí ṣẹ́rù ìfẹ́, kò gbé mi bí ẹyin.
You know what? You're crying.
Fún mi ládùn ìfẹ́,
Talk to me.
mo fẹ́ máa dùn ìfẹ́.
I am done.
Mi ò kí ṣẹ́rù
I'm done with Aki.
Modesola, you're joking, right?
I'm not.
Okay, look at me. Bá mi sọ̀rọ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Just because I was late to pick up Ore from school. Yewande, I was late for just 15 minutes.
Okay.
Kò sí ọ̀rọ̀ tá kí n sọ sí mi tán. Pé ó tún wá sọ̀rọ̀ sí mi kọ́ ló dùn mí. Ó ní láti rí ṣojú àwọn tá kì í fi bá mi sọ̀rọ̀. A kì í bá mi sọ̀rọ̀ bí ọmọ ọ̀dọ̀ ẹ̀. A kì í bá mi sọ̀rọ̀ bí pé wọ́n wá fi mi yá owó lọ́wọ́ ẹ̀. That was not enough. Ìgbà tá à ń gbé ọmọ yẹn lọ sílé láti school ọ̀rẹ́ títí tá a fi délé, kò sí ọ̀rọ̀ tá kì í sọ sí mi tó. Àtúwà délé, a kì í bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi. I'm just done. I'm done.
Ọmọ ẹ̀ wá ńkọ́?
Ìgbà tá a ti dá gbogbo ẹ̀rù, mo dẹ̀ decide pé kí n gbé ọmọ mi kí n máa bọ̀ bí. Wà á kí sọ pé ṣé mo gbé ọmọ wá láti ilé bàbá mi, kò jẹ́ kí n gbé ọmọ mi.
Ah, ah, Modesola, are you joking? So, ó sọ bẹ́ẹ̀ fún ìwọ náà wá kúrò.
What was I supposed to do?
Stop it now! What are you saying? Are you listening to yourself? Ọkọ ẹ sọ pé ṣe ò gbé ọmọ wá láti ilé bàbá ẹ̀. So ìwọ náà wá walk out of the house. O wá o gbé bag, o fọmọ́lẹ̀. Are you making sense? Is this making sense? I'm sorry for yelling. But for goodness sake, he's your husband. You guys actually dated. Ó ti mọ̀ tẹ́lẹ̀ náà. Ó rí bẹ́ẹ̀ kó tó fẹ́. I mean, you could have managed this better. I'm not saying you should continue to endure emotional abuse or whatever. But ó kàn lè.
See, I've been condoning a lot in that marriage. I've been managing. But this time around, in all honesty, I am done. I don't want to do this anymore. I'm tired. I am done. I don't want to do this anymore. Akin was a mistake.
Ìfẹ́ ò gbà gidi rárá.
Tired.
Oh, ìfẹ́ ò gbà gidi oh.
I'm tired. I'm tired. I'm tired.
Ìfẹ́ ò gbà gidi rárá. Oh.
I don't know what you want now. Mi mọ nǹkan tí mo tún fẹ́ fún ẹ báyìí. Eh? What else do you want? Eh?
Fọwọ́ fún mi.
This is the middle of the night.
And you don't want to sleep.
Tèmi ò mí.
This way.
Love me with respect. Oh, yeah. Bọ̀wọ̀ fún
I should open this one.
Bọ̀wọ̀ tèmi ò mí, onítèmi. Love me with respect. Yeah, yeah.
Yeah, drink.
Kífẹ́ tó dúró. Ẹ bèrè lọ́wọ́ ọkọ àti aya. Ìfẹ́ ò gbà gidi
Just let you.
Ó gbà gidi, ó sì tún gbà sùúrù. Ó sì tún gbà sùúrù.
You want to finish everything at once?
Kífẹ́ tó dúró, kó tó dúró.
Eh? Ọ̀rẹ́olúwa.
Àjọ níṣẹ́ láti ṣe.
Ṣé you want to finish everything at once?
Àjọ níṣẹ́ láti
But after this one, you won't take anything again, no? You will go to bed and sleep. Ah, sorry. Hey, sorry, sorry. I told you you were rushing it. Hmm? Sorry. Sorry, sorry. Sorry. Sorry, sorry. So we should go inside and sleep. Or I should go and bring biscuit for you. You don't want biscuit? You go sleep now. Hey, mi tí mo eléyìí tó tún wúkọ́ yìí. I told you, you were rushing this thing. A wà nù yàrá, o ní pé you want this thing, you want indomie, you want kinní kan. A tún fún ẹ níyẹn. Náà o tún mú kinní, o tún rush kí ló ń wúkọ́ yìí. Ah, ó sú mi, sorry. What do you want now? Má dẹ́rù bà mí wọ ọmọ yìí now. Ah, mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ o. Sorry. Ṣé you will sleep now? Should we go to bed now? Are you sure you are okay? Yeah, let's go and sleep. It's sweet, right? You like it? Yeah, sweet, sweet. Oh, yeah, Oreoluwa, look at me, look at me. Yeah, no. I will eat it if you don't eat it too. I will eat it too. Yeah, you're okay, right? Oh, you want more? Yeah, okay. You want more? I think you are okay. You are just forcing yourself. It's like you don't have appetite this morning. Daddy is running late. Oh, yeah. Yes. Yeah, yeah, sit too. Don't scatter everywhere. Let me put this in the kitchen. Oreoluwa, I'm coming. No, Daddy is coming. Yeah. Ah, I'm even supposed to clean your mouth. You see how you scattered everywhere. Oh yeah. Let's go. I have your stuff packed here. My car key. Oreoluwa, why now? Oh, Ore, what's the meaning of this? Why would you do this? Eh? When you know I'm set to go out. Ah, oh, what's this now? Eh, why are you okay? Àti bí tí mo ti ń fún ẹ lóúnjẹ náà tó ti ń lọ tìkọ̀tìkọ̀ pẹ̀lú oúnjẹ, mo sọ bá pé something is wrong with you. What? Oh, what's this now? Eh? Ah, you okay?
A ti run gbogbo test tó yẹ ká run fún ọ̀rẹ́. So no bacteria, no infection, no malaria. So I realize pé indigestion nǹkan tó really worry ẹ̀.
Indigestion.
Yeah, so kí làwọn nǹkan tẹ fún jẹ tó fi di pé wọ́n ní indigestion?
Mi ò lè sọ pé nǹkan kan pàtó, But the only thing kan ni pé she was crying all night, disturbing the house. Then bẹ̀rẹ̀ pé I want this, I want that. So tí mo ṣe ń fún ní drink ni mò ń fún ní biscuit ni mò ń fún ní snacks ni mò ń fún ní noodles. Mo ṣáà ń fún ní gbogbo nǹkan tí mo fi pé mo lè fún. But ìgbà tó máa fi di àárọ̀, ìgbà tí mò ń dress up fún, mo wá notice pé cereal tí mò ń feed ẹ̀ kò fi taratara gbà á. Ok, nǹkan báyìí pé bóyá kò sí ní mood àti jẹun. Tó máa ṣe dá yẹn padà pé oh, mo kàn gbé mọ́ra pé ó yá, jẹ́ ká máa lọ. Tí màá fi bọ́ sí compound báyìí, ó bì sí mi lára ni. Ah, nǹkan kékeré ni mo tiẹ̀ kọ́kọ́ pé mo bá gbé wọlé, kí n bá tún fi wọlé báyìí, ó ti bì sí gbogbo aṣọ mi. Ah, mo wá báyìí pé ó dà pé this thing is getting out of hand. Mo ṣe sọ pé kí n máa gbé bọ̀ wá síbí pé kẹ́ lè bá mi attend sí. Yeah.
Okay. Anyway, a ti attend sí, so a dẹ̀ ti fún ní oògùn. Presently gan ó ń sùn. So by the time tó bá fi máa jí, ó máa ti wà okay. Then you can go home. Then again, ẹ ní láti wà watchful nǹkan tí màá máa fún, especially àwọn ọmọdé. You don't just give them things anyhow. You need to be watchful and careful.
Oh yeah.
Right? Then again, mummy ẹ̀ ńkọ́?
Ó travel.
Oh, okay. Yeah, tó bá dé, ẹ bá wa kí wọn.
All right.
All right. Yeah.
Yeah, ẹ ṣé, thank you. So ó ń sùn sí abẹ.
Yeah, ó ń sùn.
Yeah, mo pe MD láàárọ̀, but his number was not going through. Mo dẹ̀ tún send text message sí wọn, wọn reply.
Mi ò rò pé message tẹ send sí ọ̀gá láàárọ̀ pé ó deliver o. Torí tó bá jẹ́ pé message yẹn deliver, ọ̀gá ò ní máa béèrè ní pé kí ló tẹ̀ fi wá sọ́fíìsì.
But mo text wọn, mo send message sí wọn.
Ẹ Mr. Kemi, kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣebí ọ̀rẹ́ Olúwa ni tí mo ṣe ní pé kí n máa bọ̀ ń bí iṣẹ́ kí n kúrò nílé ló bẹ̀rẹ̀ sí ń bì. Ah, at first mo ti rò bóyá pé ó máa stop. Ah, bí kíní ẹ̀ ṣe wá continue, mo ní láti gbé lọ sí hospital pé kó bá mi check ẹ̀.
Òun bí kẹ̀. Kí wá ni àwọn dókítà sọ pé ó ṣẹlẹ̀ sí?
Wọ́n sọ pé nǹkan kan pàtó ṣe náà, wọ́n kàn ní pé indigestion ló ń ṣe, pé nothing serious.
Ṣé ẹ̀yin lẹ ń fún ní oúnjẹ àjẹjù ni àbí ìyẹ́?
Wo, kò tiẹ̀ yé mi.
Ah, Mr. Akínyẹmí, kí ló dé tó jẹ́ pé ẹ̀yin lẹ wá ń dúró ti ọ̀rẹ́ Olúwa nílé? Ìyá ẹ̀ ń kọ́?
Ìyá ò sí around ni, kò sí around. Alright, ó ṣe. Mo kàn fẹ́ jẹ́ kó bá mi sọ fún MD náà ni pé mo pè wọ́n pé mo dẹ̀ send message reason tí mi ò ṣe wá sọ́fíìsì.
Ẹ pẹ̀lẹ́ sá, ẹ kú ìtọ́jú.
Okay.
Ọlọ́run á mú lára dá.
Yeah, bye. Sorry. Hmm? Are you okay? Hmm? Will you go and sleep now? Hmm? Will you go and sleep now? Should we go upstairs? Or you want to lie down here? Oh yeah, lie down. You don't want to lie down here. Oh yeah, lie down. I'm coming. Oh, I should take you upstairs. Okay, let's go upstairs then.
Hello, doctor.
Hello, ma.
Yeah. Good afternoon.
Yeah, mo ń try number daddy ọ̀rẹ́ ni kò dé lọ.
Ṣé kò sí?
Yeah, ara ọ̀rẹ́ ò yá ni, so mo fẹ́ béèrè pé báwo lára ẹ̀.
Eh? Kí ló ṣọmọ mi?
Àwọn gbé wá sí hospital wa lánàá, ó ní indigestion.
Ah, oh, sorry. Yeah, she's fine. She's fine. Thank you.
Okay, all right. Kẹ́ bá mi jíṣẹ́ fún wọn pé mo pè yín ṣá.
Oh, ẹ ṣé gan. Thank you so much.
Yeah, ẹ ṣé gan. Kẹ́ take care.
All right, bye.
Babe, what's up? Are you okay?
Doctor ló pè mí sí. Wọ́n ní ọ̀rẹ́ pé daddy ẹ̀rọ ọ̀ṣẹ̀ wá sí hospital àwọn lánàá pé ó ní indigestion. Kò dẹ̀ sọ kọ́kọ́ fún mi.
Oh my God, oh my God, oh my God, oh my God, oh my God. But Akin ò pè é láti sọ fún ẹ.
Kò pè mí, kò sọ kọ́kọ́. Sórí nǹkan tí máa ń sọ. Sórí pé bọ̀bọ́ yẹn wà heartless. Báwo ni nǹkan tó tó yẹn ṣe máa ṣọmọ mi tó kàn máa decide pé òun ò ní sọ fún mi? Why?
See, at this point, way forward ló yẹ ká máa sọ.
As it is, you have to go and get your child. Yeah, ó ti dé point tó yẹ pé o máa lọ gba ọmọ ẹ̀. There is no two way about it.
Ó dẹ̀ feel pé mi ti try. Mo ti try na, gbogbo ọ̀nà tí mo mọ̀ ni mo ti gbà, but ó refuse láti fún mi.
Mojísọ́lá, stop! Are you okay? Are you listening to yourself? Kí ló ń sọ? Ṣé nǹkan tó ń sọ ṣó make sense sí wọ gan? Are you even a mother? Are you even listening to yourself? Mojísọ́lá, we are talking about your child. Your one and only child. Even kó tiẹ̀ bí 100 gan. Wọ́n gba ọmọ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ sọ pé kí ni mo expect kó ṣe? Do you know you have not even made any effort about this? Mi gbọ́dọ̀ parọ́ fún ẹ, I am very disappointed. Ká ní kí n ṣe pé mo mọ̀ gbà tó lóyún ni, màá sọ pé bóyá o lọ jí ọmọ gbé níbì kan ni. You are a very bad mother. Ah, what's this? Irú ìyàwó lélẹ́yìí.
Fọ̀rọ̀ fún mi, fọ̀rọ̀ tèmi wọ̀ mí. Love me with respect. Oh, yeah.
Yeah, yo, why not take this later? You drink this later, okay? Yeah, eat biscuits. Take this one.
Yes, sir. Ẹni tí mo lọ ń béèrè yín àwọn.
Ẹ káàsán, sir.
Yeah.
Yes, sir.
So, Oh, you are the nanny, right?
Yes, sir. Yes, sir.
Ìwọ lè padà sí ẹnu iṣẹ́. Yep, please sit down.
Thank you, sir. How are you?
Oh, sorry, I'm coming up.
Yes.
Oh yeah, Oreoluwa, take. Next, yeah, you can drink it now. Yeah, how are you?
Fine, sir.
What's the name?
Shewa, sir.
Shewa.
Yes, sir.
Okay, ó ti mọ reason tí mo ṣe fẹ́ hire ẹ as a nanny for my daughter.
Yes, sir.
Oh, great. So, for how long have you been doing this? What's your experience?
Actually, mumsy mi ní school of kindergarten, sir. So, máa ń bá wọn take care àwọn ọmọ kéékèèké yẹn.
Oh, I see. Great. Nice. So, ń báyìí pé kí n fi ọkàn mi balẹ̀ that you can take care of Oreoluwa for me.
Very well.
Yeah. Oh, sorry, sorry, sorry. See, it's all about bóyá pé òun tọ́jú àwọn ọmọ púpọ̀, bóyá wọ́n kó gbogbo wọn papọ̀, ẹ wá sọ, "Stop crying, sit down there, don't go." That's not what I'm talking about. Because my daughter needs to be taken care of properly.
Very well, sir.
Okay, good. Because bó ṣe wà yìí, ó láwọn nǹkan tó máa ń jẹ.
Okay.
Ó láwọn nǹkan tí ò kí ń jẹ. Ó ní time tó máa ń take nap, which is very important because she's a growing child, a growing baby, because ó máa help brain wọn. Ẹ kò lè jẹ́ kó ọmọ kàn wà látàárọ̀ kó má ní time tó máa fi sùn, because oorun yẹn náà lè lé oníkan tó ń ṣe fún brain wọn. And that is not to say that pé bí a bí pé kó máa force ẹ̀ sùn. Yeah, because oríṣiríṣi la ń rí now. Àìmọye tá a máa rí ní internet tó máa sọ pé nanny mi or housemaid mi ó ń fi sleeping pills sínú drink fọmọ kọ́mọ bá lè sùn. O understand?
Mumsy mi ò fi yẹn kọ́ wa, so.
Ó better jọ má ẹ̀kọ́ fi yẹn kọ́ ẹ o.
Yes, sir.
Yeah, it's okay.
So ìgbà wo ni kí wọ́n bẹ̀rẹ̀, sir?
Yeah, mo lè, ó lè, mi ò bá sọ pé kò bẹ̀rẹ̀ lẹ́nu, but you can start tomorrow and tomorrow is fine. Yeah.
All right, sir, no problem, sir. Àwọn kí ni nǹkan tí mo lè máa ṣe fún àwọn nǹkan tó lè máa jẹ àti nǹkan tí ò kí ń jẹ?
No, you can do that. Iṣẹ́ ń bí ni kò take care. Ṣorí jíjẹ yẹn fi sílẹ̀. Èmi ni mo mọ nǹkan tí ọmọ mi máa ń jẹ, èmi mo mọ bí mo bọ́ ṣe lè ṣe oúnjẹ, proper hygiene.
Oh, okay,
because wọ́n ní ọ̀nà ọ̀fun, ọ̀nà ọ̀run, inú jìn. Nǹkan tó máa lọ sínú ọmọ mi, I need to see to it and monitor it. Kò ń ṣe obìnrin náà ni mo máa like kó máa bá mi fi ọwọ́ kan, because ẹlòmíì kàn lè mọ̀wọ́ kúrò nù dẹ̀tí kó dẹ̀ fi mú oúnjẹ ṣe lọ, and she's still growing.
Yes, sir. And she's pretty.
Thank you. Èmi bàbá ẹ̀ ló jọ.
Thank you, sir. Ẹ ṣé, sir.
Yeah. Oreoluwa, say hi to auntie. Say hi.
Hello. Fine girl.
Yeah. All right. So that will be all for now.
All right. Thank you so much.
You're welcome.
Ẹ ṣé, ẹ kú àlejò, sir.
Michael, what?
Did you just touch my... No, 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 wait, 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 no, take it. You only for come on now. I didn't ask you to touch it. Ah, no, you can go with it. A ní kó máa lọ sẹ́. My goodness. Drink tí mo mu, what is I for? Am I sure my daughter is safe with her? Yes.
Kí ló fún ọmọ mi jẹ tó ní indigestion?
Irú question wo nìyẹn?
The family doctor called me.
And?
Well, mo wá láti wá ọmọ mi.
Ó wá rọmọ ẹ̀. Kí ló fẹ́ rí fún?
Tí mo wá rí ọmọ mi fún.
Yes. You know what? O ò lè rí ọmọ kankan bí.
Hold on. Are you trying to deny me access to my child?
Maybe something like that. Jọ, ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Àbò ṣe ní nǹkan mi tó fẹ́ sọ? Ó dàbọ̀.
Ìfẹ́ o, kò yẹ kó lè tó yìí o. Ìfẹ́ o, give me all, I want it all. Ìfẹ́ o, fún mi ládùn ìfẹ́. Mo fẹ́ máa dùn ìfẹ́. Mi ò kí ṣẹ́rù ìfẹ́, kò gbé mi bí ẹyin. Fún mi ládùn ìfẹ́. Mo fẹ́ máa dùn ìfẹ́. Mi ò kí ṣẹ̀rù ìfẹ́, kò gbé mi bí ẹyin. Love should respect, it should be intimate, that's how it grows. Love should respect, it should be intimate, that's how it grows. Kí ló tún fẹ́? Kí ló tún wá? Ìfẹ́ gbọ́dọ̀ ládùn. Àgbọ́yé, àsọyé, kò fún mi lásìkò. Àgbọ́yé, àsọyé, kò fún mi lásìkò.
Yàsí ẹ̀kúkú mi lọ. Ọ̀gá, ẹ káàbọ̀ sá.
What is the meaning of this? Sọ fún mi, kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ìwọ lórí láyà òun kiss ọmọ mi, ò tún wá post ẹ̀ sí status ẹ̀. Lọ́jọ́ gbogbo rubbish ẹ bẹ̀rẹ̀.
Ọ̀gá mi, kiss mo kàn peck ẹ̀.
Ẹnu ẹ̀ sàn, o kiss ọkọ̀ peck ẹ̀ ni. Jọ, kí ni ìyàtọ̀ láàrin méjèèjì? Ìwọ olóń kiss ọmọ mi. Àbí kí ni gbogbo rubbish? You know what? You are fired.
Ah, ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àbúrò ẹ̀ dàrú ni, ta ló ń bẹ̀?
Ah, ọ̀gá.
Dídé, dídé, jọ, you know, oya, dídé and get out of my.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, mo kàn peck ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
See, ọmọ mi ò ń ṣọmọ onídẹ̀tí o tó bá mọ̀. Jẹ́ kí n jẹ́ kó yé ẹ. So leave this house now.
Ọ̀gá, bí ọmọ mi náà ló jẹ́, ẹ jọ̀ọ́.
Àbúrò ẹ̀ dàrú ni. Bí ọmọ wo ṣé o lè bírù nǹkan báyìí ni? Ní ọmọ wo ló fẹ́ tinú ẹ̀ jáde? Ọmọ rẹ̀ wo ló fẹ́ tinú wọ ẹ̀ jáde? Jo, no, báwo lè ṣe jẹ́ bí ọmọ ẹ̀? Mo ń bí ẹni ọmọ tèmi lélẹ̀ náà, ìyẹgbẹ́ mọ iye ọmọ ẹ̀ náà. Ṣùgbọ́n ọmọ wá láti ibi tó ti wá ṣọmọ ọ̀dọ̀. I'm sorry, nanny ló wá ṣe ń bí, but then iṣẹ́ nínú ilé is still more or less like an ọmọ ọ̀dọ̀. So o gbọ́mọ wá, ò lè ever bọ́mọ tó ṣe kí ní tó báyìí. Ṣùgbọ́n tí mo ná lórí ọmọ mi ni.
Berai, get out of my house. Mike n lose ẹ. Ọmọ kọ́bìnrin ni ẹ. Mi ò ní fẹ́ fọ́ mi kàn ẹ́. Oya, get out. Get out. Time tí n bá kúkú. Get out. Má lọ bá send salary ẹ̀ sí ẹ.
Ọ̀gá, ẹ̀jẹ̀, má bínú.
Leave my.
Ẹ má bínú.
Leave my house.
Kífẹ́ tó dúró, ẹ bèrè lọ́wọ́ ọkọ àti aya, ìfẹ́ ò gbà gidi ọ̀. Ó gbà gidi, ó sì tún gbà sùúrù. Ó sì tún gbà sùúrù. Yeah, kífẹ́ tó dúró, kó tó dúró.
Hello.
Hello, Shewa.
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Èmi ni mò ń sọ̀rọ̀, Akínyẹmí.
Ta ló ń jẹ́ Akínyẹmí? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, èmi ni daddy ọ̀rẹ́ baby ẹ̀.
Ah, daddy ọ̀rẹ́. Ẹ̀hẹ́n, gbà tó wá jẹ́ daddy ọ̀rẹ́ nǹkan, kí ni ká wá ṣe sí? Ṣé ká máa sá lọ ni?
Ṣẹwà, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ sọ fún ẹ ni pé o lè padà wá bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ ọ̀la. I mean, very early tomorrow.
Ẹ́ padà wá bẹ̀rẹ̀ iṣẹ́ orí burúkú wo?
Iṣẹ́ kan náà ni. Ìyá, mo understand bí ìgbà tó ẹ pé òun bínú ẹ wò, má bínú sí mi, má bínú bí mo ṣe lé ẹ dànù. Just say it as pé.
Ṣé rí, ọ̀rọ̀ yín ti yé mi. Alábàjọ tíyàwó yín ṣe fi yín sílẹ̀ lọ. Because ẹ ní wà. Ìwà burúkú ọwọ́ yín ti pọ̀ jù. Ẹ kò máa kanra. Ẹ kò máa ṣe bí ẹni tó ní anger issue, bí ẹni tó rí òpè. Ẹ wá ní kémi tí wàá padà kí wọ́n máa bá yín ṣiṣẹ́. Ọlọ́run ò ní jẹ́ kémi padà bá yín ṣiṣẹ́, olórí burúkú. Ẹ wo, ẹ já kó lórí fóònù mi kẹ́ kó ṣì dànù. Iṣẹ́ kọ́ iṣẹ́ ni.
Hello? Hello? Hello, Shewa? Yes, come in.
Good day, sir.
Ah, Bosun. Yeah, báwo ni?
Fine, sir.
It's about my flight ticket.
Okay.
Mo fẹ́ kó book, but this time around, kò ń ṣe tèmi nìkan ló máa book. I want you to book for my daughter as well. Yeah, Ọ̀rẹ́olúwa. She'll be going to Abuja with me.
Sorry, sir. You want to go with your daughter?
Yeah, I mean, what do you think?
Ọmọ yẹn sì kéré, and then business trip lẹ́ ń lọ fún. Other companies and our companies together, ibẹ̀ yẹn máa to be somehow.
Yeah, right. Orí yẹn sọ.
And I don't know, mummy ọmọ yìí ńkọ́?
Oh, mommy, the mommy is not around for now. Ó ní program kan tó ń ṣe. So kí ni ẹ̀ dẹ̀ take time. As a matter of fact, she traveled out of town.
Sorry, ọ̀gá, ẹ máa ń sọ pé ẹ ní nanny or something. How about the nanny?
Nanny ẹ̀ ó ní pé àwọn ní family ṣíṣe, pé grandma òun from maternal, paternal, well, in short, her nanny is not around.
Okay, sir.
Yeah, her nanny is not around.
Okay.
Ah, wow, kí ni kò tó lè ṣe báyìí?
Ọ̀gá, kí lè máa ṣe báyìí?
That's what I'm thinking. Bosun?
Yes, sir.
Only girlfriend, right?
Yes, sir.
Ìwọ, mo mọ̀ pé o máa ní girlfriend. How often do you guys see?
Ah, we see often, sir. Ó tiẹ̀ máa wá sọ́dọ̀ mi fún weekend.
Oh, great, fantastic. Ìwọ lọ́jọ́ lọ́jọ́, so ìwọ náà máa abọ̀ obìnrin sílé ní weekend.
Ọ̀gá.
Yeah, that means she stays here in Lagos.
Yes.
Oh, great, fantastic. I'm thinking something. Mo rò pé girlfriend ẹ yẹn, what if tí n bá gbé ọ̀rẹ́ Olúwa sí lọ́dọ̀ kó bá mi máa tọ́jú ẹ̀ títí máa fi dé? She's not doing it for free. I'm gonna pay her. Yeah.
Ọ̀gá, mi rò pé ó máa wà around, sir. Ó fẹ́ travel, sir.
What do you mean, kò ní sí around? You just told me that you guys see often.
Ẹ mo ṣe rántí ìsìn ní kó sọ pé òun fẹ́ travel lọ sí Abẹ́òkúta. Mo kó máa ń tajà, mi ì sọ yẹn tẹ́lẹ̀.
But ó máa ń tajà, ó máa ń rajà. So she wants to go to Abeokuta. Ó máa ń ta àdìrẹ.
Okay, leave. Just go.
Okay, sir. All right, sir.
Now I'll tell you if I want to book my own ticket. Kí ni mo fẹ́ ṣe báyìí? What am I going to do? Wèrè lọ́mọ yìí o. Ọmọ tó sọ fún mi sí pé òun ní girlfriend, ó dẹ̀ sáré change ẹ̀. Then ọmọ nani náà lè kí ni? Akinyemi, how do you? Oh my goodness, how am I gonna do this? Yewande, ṣé mo Báyọ̀ ọmọ ilé?
Mọ́désọ́lá.
Yes.
Ṣé kò sí?
Kò sí. It's just that I have a convention in Abuja and I'll be gone for 3 days. Kò dẹ̀ síbi tí ọmọ yìí máa dúró sí.
Yeah.
Reason nìyẹn tí mo ṣe gbé wá síbí pé tí n bá ti padà dé pé màá wá gbé pé kí ó dúró sí ọ̀dọ̀ ìyá ẹ̀ bí ẹ̀ ń bá ń pè yẹ́ ìbòdè.
Kò sí nílé.
Kò sí nílé. Níbo ló lọ?
Ó travel.
Ó travel. Lọ bó?
Ìbàdàn.
Kí ló lọ ṣe?
Iṣẹ́.
Iṣẹ́. Iṣẹ́. Ok, ìgbà wo ló máa padà dé?
Mi ò mọ̀.
O ò mọ̀. Ok. O mọ̀ kan. Bóyá ká kúkú ṣe báyìí then. Jẹ́ kí mi gbé ọ̀rẹ́ Olúwa sí ọ̀dọ̀ ẹ̀. Kí wọ́n máa bá mi mójútó títí ẹ máa fi dé, àbí ọ̀rẹ́ ìyẹni, ìyẹni náà ló ń ṣe.
No.
Why?
I'm not a nanny.
Yes, I know that you are not a nanny, but at least you are the mother's friend. Mo ò lè bá mi gbà sọ́dọ̀ náà.
Mi ì bímọ rí, mi ì mọ bó ṣe ń tọ́jú ọmọ.
Ah, o ò bímọ rí, o ò mọ bó ṣe ń tọ́mọ. Ìjọ kan náà lọmọ títọ́ máa ń bẹ̀rẹ̀, ó kò tiẹ̀ lè bẹ̀rẹ̀ látòrí eléyìí, tí má dẹ̀ ti padà dé, máa wá gbé.
No.
Ó máa ṣílẹ̀kùn. Kí n máa lọ. Okay. Kò sí problem.
Of course, kò sí problem náà tọ́lá.
Ah, Yewande. You're not nice. You're not a nice person.
What?
Mo ń gbọ́ gbogbo responses tó ń fún. Bó ṣe ń fún báyìí, bó ṣe ń gbé wá ló ṣe ń dá padà fún. Give and take ló ń fi ṣe fún.
Of course, I paid him back in his own coin. Ó máa ń rò pé òun nìkan lòun l'attitude ni. Kò mọ̀ pé ibi tí attitude tòun parí sí, ibẹ̀ ni tèèyàn míì ti bẹ̀rẹ̀. Mo jẹ́ kó feel bíi pé kò tiẹ̀ jẹ́ nǹkan kan, kò já mọ́ nǹkan kan.
I trust you. I trust you.
Mi ì ṣe bí ẹni tó tiẹ̀ rate ẹ̀. Mo fojú parẹ́.
Thank you.
N treat ọ̀rẹ́ mi yamayama. What's that? Wọ́n ń love èèyàn ló love ẹni. Who is he? Ta ni gan? Tí ìbá kí n ṣèwọ tó kò fall in love pẹ̀lú èèyàn tí ó deserve ẹ̀, ta ni? Kí ló rò pé òun jẹ́? Ó ti ń dọ́ òjẹ́ jù. Wọ́n á feel bíi pé òun jẹ́ nǹkan kan, òun jẹ́. Mo parẹ́, mo wọ̀ ọ̀ṣẹ́, inú mi dẹ̀ dùn.
Thank you.
But I was actually thinking pé wàá bínú sí mi pé mo ti ṣe too much.
Bínú. Ah, Wande, Ó dàbí pé o ò mọ Akin. Torí pé o ò bá gbé, o ò mọ irú èèyàn tó jẹ́.
Trust me.
Ha!
I know him. I know his type.
Akin. Ah, thank you. I'm not angry.
But to be honest, ó fi mí sí tight situation o. I mean, I saw my ọ̀rẹ́. I could not even move close to my baby. I could not carry, I could not hold her.
I miss my baby. I miss her so much.
Ah, ọ̀gá, ẹ rọra sà. Ta ló ń kanlẹ̀kùn?
Hey, my love. Come here. Be for me. My baby.
Thank you. Thank you so much.
When love seems to feel like war, when love goes behind the door, kí ló tún fẹ́, kí ló tún wá, ìfẹ́ gbọ́dọ̀ ládùn. Kí ló tún fẹ́, kí ló tún wá, ìfẹ́ gbọ́dọ̀ ládùn.
Ah, ó ti dé. Ọmọ ẹ wà lókè. Jẹ́ kí n lọ pè é wá.
Oh, Modesola. Thank you so much.
You're welcome. Ọmọ mi náà.
Modesola, I'm sorry. Má bínú sí gbogbo nǹkan tí mo ti ṣe. I know I have been selfish all this while. In fact, I have been self-centered. But I'm sorry. I know I have spent our entire marriage making everything about me. My rules, my comfort, my discipline, my space, my fears. I'm sorry. Mo mọ̀ pé I have made you feel like a stranger in your own home. But I'm sorry. I thought it was discipline. I didn't know that it was selfishness. I'm sorry. Jọ̀ọ́, má bínú. Ṣáà dáríjì mi. Mo mọ̀ pé mi ò deserve second chance látọ̀dọ̀ ẹ. But inú mi á dùn tó bá lè fún mi ní second chance. At least láti fìfẹ́ hàn sí ẹ. Kí n lè correct wrongs mi. To do things right. See, Modesola, I am ready to compromise. Mo ṣetán láti jẹ́ kó mọ adùn ìfẹ́.
Ó ní o ṣetán láti jẹ́ kí n máa dùn ìfẹ́.
Yes.
Are you sure?
Very sure.
When love seems to feel like war, when love goes behind the door, kí ló tún fẹ́? Kí ló tún wá? Ìfẹ́ gbọ́dọ̀ ládùn. Kí ló tún fẹ́? Kí ló tún wá? Ìfẹ́ gbọ́dọ̀ ládùn. Àgbọ́yé, àsọyé kò fún mi lásìkò. Ó àgbọ́yé, àsọyé kò fún mi lásìkò. Ìfẹ́ o, kò yẹ kó lè tó yìí o.
Ọkọ mi wá ní philosophy kan. Ọkọ mi á sọ pé tí ọkùnrin bá ṣoríire, àwọ̀ ìyàwó ẹ̀ lè máa ti mọ̀.
Bẹ́ẹ̀ni, tí ọmọkùnrin bá ṣoríire, àwọ̀ aya ẹ̀ la máa ti mọ̀.
Olórí máa mú owó náà gan nìyẹn.
Àbí ọmọ pé nǹkan tẹ́yẹ bá jẹ. Lẹ́yẹ máa gbé fún that's it.
You're a very lucky girl. You're so lucky.
Ọwọ́lá, ọkùnrin lóòótọ́ mo mọ̀ ipò ojúṣe ló ń jẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin. Àmọ́ take it easy. Ó ṣe contract tán. Gbogbo profit orí ẹ̀, ó fi ra mọ́tò fún ìyàwó ẹ̀.
Left to me, tó bá bí mi pé kí nìkan tí mo fẹ́, màá ní pé all I want from her is for her to be my wife, sit at home while I pay her salary.
Èmi máa tún láìpẹ́ ṣe ń ṣe ń lé yín.
Ó máa dá mọ́tò yẹn padà. You will return that car. Yes, I am telling you, return the car.
Mummy, má ṣe wá dá mọ́tò padà. Ṣé bí àbúrò ìyàwó wọn ni mí?
Ṣé ayé eléyìí ò ti bàjẹ́? Ayé ẹ̀ ti bàjẹ́ jẹ́ ń bá sùn tọ̀rọ̀.
Baby, I'm not angry because you spent my money. I am angry because you did it without pre-informing me.
Wọ́n ló wá gbé mi láti ilé bàbá mi tó ní òtítọ́ kọ ìyàwó ṣe, then you have to pay my bills. Ọkùnrin ni ẹ́.
Yes, ọkùnrin ni mí lóòótọ́.
Come off it. Kí ni gbogbo ọ̀rọ̀ ọkùnrin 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 ni mí all the time?
Yes, because ìwé mímọ́ gan sọ wípé olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa, so there is nothing bad in it if you can support me.
Oh, now you want to quote the Bible, yeah? Now let me remind you, that same Bible says the husband is the head of the wife, just as God is the head of the church. He says, man, take care of your household, take care of your wife.
My name is Fimisoko Ishola Kukoyi.
Ká ní pé mo mọ̀ ẹ́ ń sìn ẹ́ mi ní rí gbogbo kinní ìbí big deal. Sórí ojú tí mo dì yìí, tí n bá máa fi là tó sì parẹ́ bí sókúrò níwájú mi.
Really?
Kò ní nice life.
Your so-called Mojoyin. This is like the third time he's coming to steal plantain in the kitchen. Lọ fọ polo mi wá kó gba glasses ẹ̀, irú rubbish wo ni?
Daddy, ẹ wo aṣọ ìnulẹ̀ ti di méjì o, mi ò ní fọ̀ o.
When you told me you have kids, mo mọ̀ pé àwọn àgbàlagbà ọmọ bẹ́ẹ̀ yẹn lẹ́yìn.
Kò sí bọ́mọ ṣe fẹ́ dàgbà tó, kids ṣì ni wọ́n lọ́wọ́ òbí wọn.
Mo fẹ́ bẹ̀rẹ̀ pé, what plans do you have for me? Where is this relationship going? Hey, no, me, I don't mind marrying you.
Dẹ́ pé o tiẹ̀ serious. Noodles ẹ̀ máa jóná. Ṣó fẹ́ jẹun àbí o fẹ́ jẹun?
Wo tó bá jẹ́ pọ̀rọ̀ daddy ẹni fi noodles sílẹ̀, it's my noodles, let me eat him.
You are very very stupid. Torí tí bá fi ẹ̀yìn òkúlé ọwọ́ tí bá fi gbá ojú ẹ.
Ẹ fẹ́ pa á ni, ò wá lè pa, ó wá jókòó, ó kọ́ wá sáárín dídì ara ẹ̀ dàmí lọ́la, ó jókòó tì í, ẹ wá jọ wọ blue colour.
Kí ló ṣe ẹ́ tó ń ṣe bí?
Kí ló.
Know wetin you go do for me? That pikin go kill am.
Tí bá tiẹ̀ mẹ́ni tó kọ́, ṣé mo fẹ́ bí lẹ́jọ́ ni? Ìrìn àjò ẹni, ọwọ́ Ọlọ́run ló wà. Aṣòfin mi sọ́kàn.
Mama. Good girl. Take care.
All right.
Bye.
Yeah, bye. Take care of you.
Okay.
Ṣé dandan ni kò máa ṣe fresh food fọ́kọ ẹ lójoojúmọ́ ni? Ṣó fẹ́ para ẹ ni? What happened to going to the market, buy everything in bulk, come back to the house, kó ṣe gbogbo ẹ̀ and refrigerate it?
Ṣé Bọ́lá rẹ̀ wà tèmi? Kò lè jẹ́.
Ṣé line manager mọ̀ pé ìyàwó lé ní ẹ ṣá?
Ó yé mi, ó mọ̀ pé mi ò tẹ̀ tí máa rí.
Mo fún oúnjẹ gidi, real food. Èmi ò rí sí à ń jẹ snacks, à ń jẹ stale food.
My darling, tó bá crave fún àwọn nǹkan tó dárúkọ, you can order.
Irú nonsense wo ló ń bá mi sọ yẹn?
Orúkọ mi ni Tẹ́jú sá.
Mi ò béèrè orúkọ yẹn. Kí ni nǹkan tó ń ṣe lémi ni mo béèrè.
Don't you realize that sometimes you need to stay out late? Kí bọ̀bọ̀ ilé mọ̀ pé omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú ẹ̀.
Threw my boxers away. But I expected you to wash them.
Wash what? Me? Wash your question tó ti ẹ̀kọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé ṣé mi tí ìfọ pátá dì mí? Ìwọ ló ń bọ́ mi bí ọkọ̀ fọwọ́kẹ́. Wọ́n next mo bá yẹ pẹ̀lú ọkọ mi, mo máa nà má ba tiẹ̀ jẹ́ ni.
Ìyàwó ní tó lọ ń bá single lady jà with your level of exposure and education. Òun wá lọ ń jàjà gbòòrò, òun lọ ń jàjà ọmọ aláta.
Wo irun orí ẹ̀ níní. Jọ kí ni nǹkan tó kó sí yìí, o tún fa apá bra.
O ṣú ọ̀pọ̀ ti wẹ̀lẹ́ ní ṣá.
Ṣoṣo ọ̀pọ̀ òwẹ̀.
Ṣé nǹkan tó ṣe yìí dá? Ṣoṣo dá?
Ah, tó bá respect yín ẹ̀ ní respect ara yín.
Obìnrin ni mí o. Ìfẹ́ o. Give me all, I want it all. Ìfẹ́ o. Fún mi ládùn ìfẹ́. Mo fẹ́ máa dùn ìfẹ́. Mi ò kí ṣẹ́rù ìfẹ́, kò gbé mi bí ẹyin. Fún mi ládùn ìfẹ́. Mo fẹ́ máa dùn